Àfi kọ́lọ́run kúkú máa ṣàánú èèyàn ní báyìí, kéèyàn dẹ̀ máa ṣe dáadáa. Even kó máa ṣe dáadáa gan-an, ìbàjẹ́, or let me just say mistake èèyàn làwọn kan máa ń wò, òun làwọn máa ń mú gbámú tiwọn. Gbogbo iṣẹ́ rere téèyàn ti ṣe sẹ́yìn kò kàn wọ́n. Àfi bí ẹni pé àwọn náà innocent ni wọ́n, bí ẹni pé áńgẹ́lì ni wọ́n. Àwọn ló dẹ̀, àwọn náà dẹ̀ ní lọ́wọ́ tó pọ̀ dáadáa. Nítorí nísìnyí wọn la gbọ́ pé àṣírí Oríyọmí Hamzat jáde o. A máa lọ gbọ́ àṣírí tí wọ́n sọ o. Ó lágbára. Then lọ́rọ̀ Lateef Adédìméjì, ẹ jọ̀ọ́, ẹ fà wọ́n kíní sílẹ̀, ẹ fà wọ́n family sílẹ̀. Lateef Adédìméjì àti Mobimpe triplets. Ọ̀rọ̀ kan tún jáde ń bẹ̀ ní tó yẹ pé ńgbà mo gbọ́rọ̀ gan, mo kàn wò pé kí ló tún ṣẹlẹ̀, kí la tún bá dé bíbá nítorí Ọlọ́run. Ẹ̀yin èèyàn mi náà lẹ máa bá wa judge ọ̀rọ̀ yìí o, nítorí fọ́nrán yìí máa fẹ́ gùn díẹ̀, ó máa fẹ́ tó bí 20 minutes thereabout. Ẹ̀yin náà lẹ máa bá wa sọ̀rọ̀ yìí, nítorí nímọ̀ ti tèmi o, èmi ò, ó yẹ kán ti dá lé, kán ti dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. But then, ah, lórí ọ̀rọ̀ Funny Thinker àti Baba Aládò, ẹ wo àwọn èèyàn sọ̀rọ̀, fans sọ̀rọ̀, ọ̀rọ̀ kúnlẹ̀. Bẹ́ẹ̀ náà ni Baba Aládò náà ṣẹ̀ wá jáde lánàá, táwọn náà rawọ́ ẹ̀bẹ̀, tán bẹ̀bẹ̀, wọ́n bẹ Ṣèyí Mákindé, wọ́n bẹ Oríyọmí Hamzat, wọ́n bẹ Pẹ̀nkẹ́lẹ́mẹ́sì, wọ́n bẹ everybody. He now said categorically wípé èmi ò ní sọ̀rọ̀. In fact, he was even like, I cried overnight and I decided not to talk about politics again. Ẹ wo ọ̀rọ̀ yẹn pọ̀, fúnra wa náà la máa fetí ara wa gbọ́ nù fọ́nrán yìí. Ẹ já farabalẹ̀, a wà máa mú ní sẹ̀nsẹ̀ntẹ̀lé àti ọ̀rọ̀ táwọn èèyàn náà sọ, gbogbo ẹ̀ lágbọ̀nú fọ́nrán yìí. So ẹ já farabalẹ̀. Now, níbo ni ká ti kọ́kọ́ mú ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ká kọ́kọ́ mú ọ̀rọ̀ yìí lórí nǹkan tí bàbá Aládò sọ àti báwọn èèyàn ṣe fi wọ́n ṣe ránṣẹ́ ọ̀rọ̀ gidi sí Funny Thinker. Ọ̀rọ̀ yẹn ní agbára gidi gan, gbogbo làǹgbọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú láti bẹ̀rẹ̀ náà, then a máa wá mọ̀ bí tá ti máa. In fact, ọ̀rọ̀ Lateef Adédìméjì yẹn, ṣáà farabalẹ̀ ẹ̀ gbọ́, àti ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat bọ́. Ẹ já mú láti bíbá ẹ̀ náà.
Ẹ̀hẹ́n, ẹ̀yin tí Baba Aládò, anything that has to do with politics, as from today on, I'm out of it. Platform mi ni èmi gangan in person pé mo wá sójú kámẹ́rà, mo wá sọ̀rọ̀ politics. Láti òní lọ, ẹnì rí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Kò sí nǹkan tó fà á ju wípé number one reason, manager mi sọ wípé àwọn ò fẹ́. Àwọn náà dẹ̀ ni wọ́n manage mi bọ́ọ̀lù àtẹ̀yìnwá intanet jáàsì náà nìyẹn pé why will you go into politics? Ó fẹ́ da politics pẹ̀lú ẹ̀bùn, ó fẹ́ da papọ̀. Wọ́n wá bí mi, wọ́n ní pé ṣé wọ́n ń fún ẹ contract ni, àbí ṣé wọ́n rí bí ẹ mọ́ bẹ́ẹ̀, àbí ṣé wọ́n ń fún ẹ ní owó kan tó pọ̀ tó yẹn náà ni pé òun ṣe politics náà, kò ń ṣe pé bóyá ìyàtọ̀ kan dé bá ẹ torí àti ìjà ní òru àná náà wá pè mí, mo sunkún tílẹ̀ fi mọ́ ni pé à ẹ mà ṣe tẹ̀ sí mi lójú o.
God bless your manager.
Bẹ́ẹ̀ sì ni èpè pọ̀.
Ah,
èpè ti pọ̀ jù. Kò dẹ̀ sí nǹkan méjì tó jẹ́ kí n support aṣíwájú àti state governor ńgbà yẹn, ìyẹn Ṣèyí Mákindé, ju wípé mo ní believe nínú wọn. And ẹlẹ́ẹ̀kejì, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èmi máa ń rí wọn gẹ́gẹ́ bí bàbá. So ẹ má wàá bínú o láti parí ọ̀rọ̀ yìí. It's not the matter of wípé ẹ bóyá wọn fún lówó, ẹ má bínú o. Àti ẹ̀yin tẹ́ ń rò lọ́kàn pé ẹ fẹ́ gbowó wá, àti ẹ̀yin tẹ́ ń rò lọ́kàn pé ẹ fẹ́ gbowó wá, anything that has to do with politics, ẹ jọ̀ọ́, ẹ má fi lọ̀ mí mọ́ torí Ọlọ́run.
Nǹkan táwọn èèyàn sọ nìyẹn.
Àtowó àtòṣèlú yín, ẹ dì í mú, torí èpè yẹn pọ̀ débi yí pé ó mú mi wà curious láti lọ sí under post Àtìkú àti Òbí. Mo wá rí i pé the same thing tí wọ́n ń ṣe fún bàbá Tinubu náà náà ń ṣe fún anybody tó bá support àwọn yẹn. Ìyẹn mo ṣe wá wòye pé anybody tó bá wu ẹ̀yin ọmọ Nàìjíríà lọ́kàn yín kẹ́ ẹ support, ẹ tẹ̀lé lọ. According to bí manager mi ṣe ní kí n sọ, tóun bá máa tẹ́wọ́ gbaṣẹ́ mi padà, anybody tó bá wu ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State, ẹ tẹ̀lé lọ. Mo wá ń fi àsìkò yìí ṣe apology fún His Excellency Ṣèyí Mákindé.
Baba Penkelemes, Sharafadeen Alli, Baba Adegoke and Oríyọmí Òkìkí Ọmọ Amusat.
Tọ́.
In one way or the other, tí mo bá ti lè gbàṣẹ yín, bóyá nítorí wípé interest tí mo ní nínú ẹ̀ tí mo gbé dání, tí mo dẹ̀ ń defend, ni mo bá gbàṣẹ yín, mo ń fi àsìkò yìí sọ fún yín pé torí Ọlọ́run tànàbí Muhammad sallallahu alayhi wa sallam àti tí gbogbo yín bá gbàgbọ́ nínú ẹ̀, ẹ dáríjì mí.
Tẹ́ ẹ ti ṣe wọ́n. Tó ti ṣẹ̀ wọ́n.
Politics has always been like that. Bí ó dẹ̀ ṣe máa rí lọ nìyẹn. Me, as from today on, I'm out of politics. It's not the matter of money. Tẹ́ ẹ bá gbé owó wá, torí àwọn èèyàn sọ pé ẹ torí pé wọ́n fún lówó ni, àti politics àti owó yín, ẹ dì í mú.
Mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ.
Ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run. And ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ nígbàgbọ́ nínú mi, tó jẹ́ pé bí gbogbo wàhálà yẹn ṣe ṣẹlẹ̀ tó náà, ẹ sì dúró, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ wá bá mi share fún tilé toko kí fídíò yìí wá in record Kó má ṣe wípé bóyá ìgbà tí election bá lọ tán, táwọn tó ti wọlé wọlé, táwọn kò wọlé, láwa ẹ̀ṣẹ̀ máa ṣe fídíò ní wọ́n mọ̀ ní pé nítorí pé kò ti já mọ́ wọn lọ́wọ́ ni, àbí ibi tí wọ́n wà wọ́n rí nǹkan jẹ ni náà ṣe wá ń ṣerú fídíò yìí.
Ẹ kàn ká. Ẹ pín ká.
Mo ṣe ń tètè make announcement fún yín sí pé èmi Bàbá Aládò Ìbàdàn o, my platform, myself, anything around me will not go into anything that has to do with politics. Akínwùmí, ẹ ṣé o, á dára fún yín o. Níta ní kí n ṣe, mo ti ṣe o. I think we can proceed now. Á dára fún gbogbo wa. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wá nígbàgbọ́ nù mí, gbogbo yín ẹ jèrè ọmọ o. I repeat.
Àmín.
I come again. Gbogbo ẹni tí mo bá ti sọ̀rọ̀ sí rí one way or the other, bóyá nítorí pé mò ń defend aráàlú àbí nítorí pé mò ń defend ẹni tí mo gbé dání nínú politics, mò ń fásìkò yìí sọ fún yín pé ẹ má bínú. Ó tún kọ ẹnìkan tí mi ò rántí dákọ ẹ, bàbá mi, Governor Dàpọ̀ Abíọ́dún.
Oh, okay.
Gbogbo nǹkan tá a ṣe lọ́ngbà yẹn, mo fi kàbá àbúra, ẹnìkan kò rán mi sí yín o, ẹnìkan kò rán mi sí yín o. I'm just the kind of person that I love to speak on behalf of people. Ìnìyẹn ṣe ṣẹlẹ̀ o.
On behalf of people kẹ̀.
Torí téèyàn bá ṣiṣẹ́ tó bá gbowó, kò yẹ kí ó tún rí bí mo ti rí. So ẹ má bínú.
Kéèyàn máa kéèyàn máa get it wrong o.
Bí manager mi ṣe sọ wípé àwọn fẹ́ ni mo ṣe ṣe yìí o. And my people home and abroad, I'm promising you, as from today on, you will see a good turn up. And there is not going to be there is kò ní sí nǹkan tó ń jọ wípé kò ní sí nǹkan tó ń jọ wípé Ẹnìkan ní ẹnìkan, ẹnìkan bẹ́ ẹnìkan jà, ẹnìkan ṣe kinní kan.
Èyìnbó lé.
Gbogbo ẹ̀yin tá a bá ti bà tá a bá ti Ta sí lórí ọ̀rọ̀ pé à ń dá sọ̀rọ̀ lọ́rọ̀ náà, ẹ má bínú.
Fọwọ́ bà. Ẹ má bínú o.
Títorí Ọlọ́run.
Ẹ má bínú.
Ẹ jẹ́ kí n lo ẹ̀bùn mi. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí mo dárúkọ yẹn, Adélábù Pẹ̀nkẹ́lẹ́mẹ́s, Ṣèyí Mákindé, Oríyọmí Òkìkí Ọmọ Amusat, Senator Sharafadeen Alli, tó fi dé gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ìjòyè, everybody ni mo kó pọ̀.
Ẹ má bínú o.
Tí mo bá ti ṣẹ̀ tàbí tẹ́ ń rí fídíò gẹ́gẹ́ bí gbà yí pé yóò bí yín nú, ẹ má bínú o, ẹ má bínú o. Mi ò ṣe politics mọ́ láti òní lọ. Tẹ́ ẹ bá ń gbówó bọ̀ gan, ẹ di owó yín mú.
Tọ́. Wọ́n lè di owó yín mú.
Ẹ̀hẹ́n, mo dẹ̀ nígbàgbọ́ yí pé ẹ̀bùn tọ́lọ́run fún mi, iṣẹ́ ọwọ́ mi á tó mi jẹun o. Gbogbo ojú tó wá ń wo fídíò yìí, àtẹni tó ní interest nínú mi, àtẹni tí ó ní interest nínú mi, iṣẹ́ ọwọ́ tiyín náà á tó yín jẹun.
Well, the thing is that I love the way tí wọ́n ṣe jáde to clarify this.
Ẹ ṣeun.
But ṣé kí n má sọ, ẹ má jẹ́ kí n sọ. Ẹ lo comment section láti sọ̀rọ̀. Ẹ̀yin ní kẹ́ ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí. Because I mean, as a celebrity, as a well-known personality, what you need to do is you don't even need to, yeah, you need to voice out, talk on behalf of the people, the masses, but then you should not pick a candidate. You all what you can do is just enlighten people. Ẹ wo VDM, ẹ wo bí VDM ṣe ń ṣe. Ó kàn ń ṣí ojú àwọn èèyàn sí àwọn nǹkan kan ni. Kò really sọ wípé ó yá, ẹ vote èèyàn kan báyìí, ẹ ṣe kinní kan báyìí. Ó máa ń ó ṣí ojú àwọn èèyàn ni. And recently náà, ó ti jẹ́ kó clear pé I'm not saying that you guys should not vote this person. I'm only what I am doing is just to enlighten you and let you guys see the possibilities if you vote this person in.
You understand? And that's how it's supposed to be. Gbogbo ìgbà yẹn tí wọ́n ń jáde, tẹ Baba Aládò àti Funny Thinker tó ń jáde, tó ń sọ kinní kan ẹ̀, mo kàn ń wò wọ́n báyìí pé no, now this is not, I understand the politics you're trying to play, but then ó ti ju gbogbo yẹn lọ. Àwọn èèyàn mọ̀ yín. I mean, what are you trying to do? You are trying to spoil someone's name, and the funniest ni pé bí wọ́n ṣe máa ń bọ orúkọ èèyàn kan jẹ́ ni ìgbéga yẹn ṣe máa jáde sí, because this person tẹ́ ẹ̀ ń sọ yìí, ah, ẹni tó ti ṣiṣẹ́ gan ni, tó ti ṣiṣẹ́ lọ gan ni. Oríyọmí Hamzat, ó ti ṣiṣẹ́ lọ. Ah, and àwọn grassroots yìí gangan tá à ń pè ní grassroots, àwọn tí ò mọ̀kànmọ̀kàn tá à ń pè yẹn, àwọn gan náà náà máa vote fún Oríyọmí Hamzat. Elite will not vote. Àwọn tó níṣẹ́, tó jẹ́ banker, tó jẹ́ kinní kan, jẹ́ àwọn náà máa vote. Most of them will not vote. Òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ nìyẹn. Now, this is what people are now saying ní abẹ́ comment section post yìí. Ẹnìkan sọ, ó ní pé, ó ní là ń wò lójú fọ́nrán yẹn, ó ní pé, "Who is Baba Alado and Funny Thinker? Who know them?" A sì máa wo, a máa gbọ́ nǹkan tí Oríyọmí Hamzat sọ, a sì máa gbọ́ nǹkan tán tún sọ nípa Lateef, tán sọ nípa Alhaji Oríyọmí Hamzat àti Lateef Adédìméjì. A máa gbọ́ gbogbo ẹ̀ o. Ẹnìkan sọ, ó ní pé, "Bro, I like you and I always enjoy your skit, but please don't engage yourself with politics. It's very deep game. Please and please give us more funny content and more money, money, brother, and make more money, brother." Ẹnìkan sọ pé, ó ní, "Who are you before that you wanted to choose for people ọ̀dẹ̀? Ah, alaye, turn back now because you see ticket don favour Penkele. Yeah, you turn." Someone here said, "Wahala, wala wala talai, abi I can't believe you. Abi no be you? You will still talk as you dey talk since. Wetin you gain? You no see erekere erekere eje and many more. Do you have money reach them? That's why most of content creators in Ibadan don't do with you, because they know say you and Portable are the same. Fenuwu pillar, Fenuwu gate, Fenulole abi Fenulole, I don't even understand." Àwọn èèyàn sì believe pé this man will still talk. Someone here said that ìgbà yìí láàárọ̀, don't worry, láìpẹ́ ìwọ àti ọ̀rẹ́ rẹ Funny Thinker máa fi Ìbàdàn sílẹ̀. Ṣe fẹ́ lé wọn kúrò ní ilẹ̀ bàbá wọn mọ̀ ní ẹ mọ̀ jà sọ̀rọ̀ báwọn. Ẹnìkan sọ níbẹ̀, ó ní pé orí ìwọ àti Funny Thinker ti burú dànù. Ẹ̀yin ọmọ, ah, irọ́, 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 ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká ṣépè. I don't want to talk about that. Ẹ jọ̀ọ́, èpè yẹn mi ò. Now, ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí wọ́n sọ nípa Lateef Adédìméjì ká tó gbọ́rọ̀ ti Oríyọmí Hamzat. Ah, lórí ọ̀rọ̀ ọmọ ọmọ wọn ni o. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ jẹ́ á gbọ́ ká tó gbọ́rọ̀ Oríyọmí Hamzat. Ọ̀rọ̀ kan tó jáde tán sọ pé àṣírí Oríyọmí ti tú o. Kò ṣe kí mi báyìí. It is well, ẹ jẹ́ á gbélé.
Ẹrú Lateef Adédìméjì, bàbá ẹrú mẹ́ta.
Ṣé ń gbọ́?
Congratulations to you. Akéwu olúwawo olúwadásí, ẹ̀mí àwọn ọmọ ní ogun àní gbòòrò wọn kiri agbára Elédùmarè. Bàbá ẹrú mẹ́ta, bàbá ẹrú ọmọ ẹ, bàbá ẹrú mẹ́ta, bàbá náà ẹrú. Lateef Adédìméjì, kò nǹkan tó ṣe ò make sense.
Ẹ máa ṣe opinion yín o.
Nǹkan tó ṣe kò make sense.
Mi ò ní nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí.
Lẹ́nu Àkànbí ọlọ́ba, ibi tójú làdé yìí, ó wá bímọ ìbẹ́ta, ó wá ń sọ wọ́n ní ẹrú. So kàwé ni àbò travel rí láyé ẹ̀? Torí tó o bá kàwé, travel náà is part of education. Tó bá jẹ́ ordinary individual ló ṣe nǹkan yẹn, kò sí kan tó kàn wá, a máa wò pé aláìmọ̀kan ni. Ó wá jẹ́wọ́ tó jẹ́ gbajúgbajà nínú àwọn òṣèré tíátà ilẹ̀ Yorùbá, àṣà àti ìṣe Yorùbá ló fi ń jẹun, ló fi ń mu, ló fi ń bọ́yàwó. Ẹ̀kọ́ wo ló fẹ́ káwọn èèyàn kọ́ lára ẹ̀ ń sìn? Kí láwò kọ́ ṣe táwọn èèyàn fẹ́ máa wò lára ẹ̀? Òun wò káwọn èèyàn máa sọ ẹ́ lẹ́nu ló fi sọ àwọn ọmọ rẹ lẹ́rú. Àkáwọn èèyàn máa bu ẹ ló fi sọ àwọn ọmọ yẹn ti mórúkọ àmútọ̀run wá already. Ó wá wò sùsùn, ó wá sọ àwọn ọmọ rẹ lẹ́rú. Ìwọ náà wá di bàbá ẹrú mẹ́ta, bàbá ẹrú, bàbá ẹrú mẹ́ta. Ìwọ gangan ẹrú Abdulateef. Ẹ jí ká lo làákàyè wa, ẹ jí ká ronú. Orúkọ is part of identity. Orúkọ ẹni ni wọ́n máa fi ń dáyàn mọ̀. Àwọn òyìnbó tá à ń wò yẹn, Ọmọ Ọ̀tàló, ọmọ Jámánì tó bá pàdé, orúkọ náà fi ń dára wọn mọ̀ o. Tọmọ Amẹ́ríkà pẹ̀lú ọmọ France bá pàdé ara wọn, orúkọ náà fi ń dára wọn mọ̀ o, torí òyìnbó ni gbogbo wọn. Tó bá ti béèrè orúkọ wọn lásán, wọ́n ti mọ ibi tí wọ́n ti jọ wá. Now, gbogbo wa tá à ń jẹ́ orúkọ Lárúbáwá ń sìn, báwo lọmọ Haúsá ti fẹ́ dọ́mọ Yorùbá àti fẹ́ dọ́mọ Haúsá yàtọ̀ sọmọ Yorùbá? Báwo la fẹ́ dọ́mọ Fúlàní mọ̀ yàtọ̀ sọmọ Yorùbá? Ìgbà tẹ́ bá wà ní market, téèyàn kan lọ́wọ́ ní pé Abdulateef, Abdulateef, tí Lateef Fúlàní dẹ̀ tó bí 100 inú ọjà, èwo lẹ fẹ́ kó dáhùn? Àbí tí gbogbo wọn bá dáhùn lẹ́ẹ̀kan náà, wàá sẹ̀ máa túùsì pé Abdulateef yìí ni mò ń pè, Abdulrahman yìí ni mò ń pè, Abdulgafaru yìí ni mò ń pè.
Orúkọ náà pọ̀ tún jí ṣe.
Gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jí ká ronú nípa ẹ̀. Orúkọ nìjánu ọmọ. Orúkọ dàbí identity wa ni, kò sí kó dàbí identity. Name is an identity fún gbogbo orílẹ̀-èdè, fún gbogbo àṣà àti ṣe. Ìwọ tó wá sọ pé wọ́n ń polo, ń fi àṣà àti ṣe ilẹ̀ Yorùbá jẹun, ìwọ náà làwọn ń bá níbi ìwàkiwà. Ó sọ owó oṣù sọlẹ̀ sàwọn ọmọ rẹ ní ẹrú.
Wo tún ní ìwàkiwà báyìí.
Wọ́n àwọn wèrè kan tó ń jà kiri lórí media nítorí sí nǹkan tí wọ́n tí nǹkan tá à ń sọ tí ò wọ́ ò ronú pa ẹ̀ ni, àbò ọkọ̀ wáyé láti má lè ronú. Báwo ló ti fẹ́ forúkọ abínibí tiẹ̀ lẹ̀ tó máa jẹ́ orúkọ olórúkọ? Mistake táwọn bàbá wa ṣe, àwa kan náà ti ṣe mistake yẹn láti fún àwọn ọmọ tá à ń bí lórúkọ. A dẹ̀ ń try láti change orúkọ yẹn. Ká tó wá wò pé ibi tá a bá dé yìí, ibi tí social media help wa dé yìí, irú Lateef tó wá bímọ, òun náà tó wá ń sọ rẹ̀, ó tó wá ń sọ àwọn ọmọ ẹ̀ lẹ́rú. Ó dẹ̀ jẹ́ àgbà òṣèré. Ẹ̀kọ́ wo la wá fẹ́ kọ́ lára ẹ̀? Tá a bá ń sunkún, a máa ríran náà. Ẹ jí ká sọ òdodo sometime. Kò sí orúkọ tó ń jẹ́ orúkọ mùsùlùmí, orúkọ Arabu ni. It's his Arabic name, it's not Islamic name. Àwọn mọ̀mọ́dù tẹ̀ǹtẹ̀lé, àwọn bàbá rẹ̀, Abdul ló sọ. Ó lè jẹ́ pé kò bá bàbá rẹ̀ láyé. Àwọn ẹbí bàbá ẹ̀ ló sọ ní mọ̀mọ́dù náà. Abdultọ́líbì wọ́n ti ń jẹ kí wọ́n tó bẹ̀rẹ̀ Islam, kí wọ́n tó bí mọ̀mọ́dù lọ́mọ, wọ́n ti ń jẹ́ gbogbo àwọn orúkọ yìí. Is their name, kò ṣe Islamic name. Why tá a máa fi forúkọ tiwálẹ̀, tá a máa jẹ́ orúkọ Lárúbáwá? Lámì sọ fún yín, ẹ̀sìn Islam yìí, ẹ̀sìn kónilẹ́rú ni, ẹ̀sìn tó fi ń bá tèèyàn jẹ́ ni, ẹ̀sìn tó fi ń fọwọ́ agbo ẹni sẹ́yìn ni, ẹ̀sìn téèyàn fi ń sọ identity èèyàn nù ni. Ẹ jí ká ronú, ẹ jí ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ̀sìn à ń ṣe, ẹ̀sìn kò ní ká má lè lo ọpọlọ wa. Fọ́lọ́kọ̀mù ní làákàyè wa. Abínibí ó yàtọ̀ sí ability. Làákàyè tẹ́ ń wò yìí, fọ́lọ́kọ̀mù ni, kò ń ṣe ìwé tẹ́nìkan náà fi làákàyè rẹ̀ kọ kalẹ̀ ló yẹ kó máa ronú fún wa.
Ẹ máa share opinion yín o. Ẹ má gbàgbé. Ẹ máa subscribe, ẹ jọ̀ọ́, ẹ bá wa fẹ́ràn ẹ pẹ̀lú like.
Làákàyè is the first. Ká kọ́kọ́ lo làákàyè wa ká fi ro nǹkan tá a fẹ́ ṣe náà. Kò ń ṣèwé, ìwé ẹnìkan náà ló lo làákàyè ẹ̀ tó kọ́. Ìwọ Lateef, wá wò sùsù, wá sọ àwọn ọmọ rẹ lẹ́rú náà. Àwọn èèyàn ti pè é ní bàbá ẹrú mẹ́ta, so máa dáhùn àbò ní dáhùn? Ó máa dáhùn náà, torí ẹrú wọ́n ló wò sùsù ló pa àwọn ọmọ ẹ lẹ́rú. Ìwọ ló wò sùsù ló pe àwọn ọmọ ẹ lẹ́rú torí pé òun ṣẹ̀sìn Islam. Ó dẹ̀ ń fi àṣà àti ìṣe Yorùbá, ó fi ń jẹ, ó fi ń mu. O ò lè proud ara ẹ, o ò lè proud àwọn ọmọ àṣà àwọn ọmọ Yorùbá, ọlọ́sọ àwọn ọmọ ẹlẹ́rú. Kò bá làákàyè mọ́ tó fẹ́ gbódòdó ọ̀rọ̀.
I actually want to say something on this, but then mo mọ̀ pé èèyàn ti máa ṣe justice sí ọ̀rọ̀ yìí ní abẹ́ comment section. I'm so sure of that. The thing is that yes, it is good kán fún ọmọ wọn ní orúkọ Yorùbá. But ṣe rí religion wọn kálukú mọ̀ ìyàtọ̀ ẹ̀, ẹ máa fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n sílẹ̀ o. Seriously. I couldn't understand what they are saying, but then mo mọ̀ pé èèyàn ti ṣe justice lábala àríwísí lórí ọ̀rọ̀ yẹn. Now, brother Oríyọmí Hamzat ti jáde nítorí pé wọ́n sọ pé àwọn gbọ́ update kan táwọn èèyàn ń pariwo, àṣírí Oríyọmí Hamzat ti jáde o, ẹ Oríyọmí Hamzat ti ṣe nǹkan báyìí o, ó ṣe gbá kan, ó ṣàwò kan. Ẹni tó bá máa fẹ́ wọ politics kó máa ní ẹ wo kẹ́ni yẹn máa ṣe dáadáa, kó máa kọ́lé fún everybody. Ṣe rí ijọ́ tó bá sọ pé òun fẹ́ ṣe politics báyìí, ah, ṣe rí mistake, àṣìṣe, a mistake tó bá ti ṣe sẹ́yìn tó yẹ pé àwọn èèyàn ò lè rántí ẹ̀, ìgbà yẹn náà máa wú jáde. Ìgbà yẹn lè máa wá rí true colour of people.
Even àwọn tẹ́ ẹ kọ́lé fún, tẹ́ ẹ ṣe nǹkan fún gan, àwọn gan máa jáde against yìí. Kí lẹ̀ ń sọ yìí? Ẹ já gbọ́rọ̀ tí brother Oríyọmí Hamzat ti sọ jàre.
Ẹ jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti ń gbọ́ wa. Àṣírí Oríyọmí ti jáde.
Ṣé ń gbọ́?
Òun ni ọ̀rọ̀ tí ẹnìkan fi jí mi láàárọ̀ yìí. Mo wá bi léèrè pé kí ló ṣẹlẹ̀, kí làṣírí Oríyọmí tó jáde? Jẹ́ kí n gbọ́. Ń bọ̀, ẹ jẹ́ kí n dé fìlà mi náà, ẹ jẹ́ n dé fìlà Oríyọmí kẹ́ ẹ lè mọ̀ pé mo serious.
You are always serious.
Lákọ̀ọ́kọ́ náà, mo kọ́ fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ṣe concert ní Liberty Stadium lánàá.
Ó yẹ kẹ́ ẹ mọ ó yẹ kẹ́ ẹ mọ concert yẹn.
Pé jó, Ẹ̀dẹ̀kú tún gbà á. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin èèyàn tí ẹ lọ jó, tẹ́ ẹ lọ jó tún gbà ní Liberty Stadium, ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín pé lọ́dọ̀ ti tèmi, concert ni wọ́n ṣe níbẹ̀ yẹn? Kò dẹ̀ sí nǹkan tó burú nínú kéèyàn ṣe concert. Gbogbo àwọn olórin tó gbé wá, èèyàn wa náà ní gbogbo wọn. Àdẹ̀ ní issue pẹ̀lú olórin kankan. Kó tó di lọ́la, kó jẹ́ pé ọba Dáfídì tó jẹ́ pé òun lolórin àkọ́kọ́ nínú Bíbélì kan gbé wá kó wá kọrin.
Mr. Quadri.
Ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ jó sí tòǹgbà. Kódà kankan máa pín owó fún yín ní concert, ẹ gba owó yẹn. Fàájì nìyẹn, concert nìyẹn. Ṣùgbọ́n ṣé ẹni lè tó jẹ́ pé kò ní bójú mu, òun ni pé tí ẹnìkan bá ń sọ fún yín pé àṣírí Oríyọmí ti bẹ̀rẹ̀ sí ní jáde lórí social media, tàbí tá a bá rí tí ẹnìkan bẹ̀rẹ̀ sí ní sọ fún yín pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn àṣírí Oríyọmí kan jáde, ẹ wo bí wọ́n kàn ń wá ọ̀nà láti deceive ẹ̀yin èèyàn ni o.
láti distract.
Ẹ dẹ̀jẹ̀ kan mọ̀ wípé ojú yín ó ti là.
Ojú ti là.
Gbogbo àwọn olóṣèlú tá à ń sọ yìí, kò sí eléyìí tí ò ti tọ́ àwọn position yẹn wò rí. Gbogbo wọn náà ti tọ́ wò, wọ́n ti rí tó wà ń bẹ̀. Ṣùgbọ́n ẹnìkan bẹ̀ tó jẹ́ wípé mẹ̀kúnnù bíi tiyín ni. Ẹnìkan wà tó jẹ́ wípé tálíkà bíi tiyín ni, kó tó di pé òun náà sọ pé òun fẹ́ lọ ṣojú gbogbo ẹ̀yin èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Ta ló nítàn? Òun náà lórí Yomi Hamzat. Gbogbo tòǹgbà tẹ́ jó yẹn, gbogbo concert tẹ́ ti jó sí yẹn, kódà kankan tó pè é sí concert míì kan tó máa pín owó níbẹ̀, ẹ gbà kẹ́ ẹ jó.
Ẹ gbowó
Àmọ́ tó bá di lọ́jọ́ ìdìbò, ibi tá a fọ̀rọ̀ sí, ibẹ̀ náà ní kẹ́ ẹ jẹ́ kó wà o.
Òun ni kó wà o.
The only person tó lè deliver, tó lè fún yín nìkan tẹ́ fẹ́, tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa ìjọba àwa ara wa, ọ̀nà kan tẹ́ lè gbà láti enjoy ẹ̀, òun náà ní kí Oríyọmí Hamzat kó di governor nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wá ṣe báyìí, mo ti ṣàlàyé fún yín.
Ẹ bá wa subscribe.
Ìdìbò 2027 ó ń súnmọ́ wa, àwa náà ń súnmọ́.
Ẹ fẹ́ràn ẹ.
Oríṣiríṣi àwọn concert á sì máa lọ, oríṣiríṣi àwọn concert á sì máa lọ.
Concert náà ń pè é.
Ẹ máa jó sí concert. Ṣé ẹgbẹ́ lómi wà tó jẹ́ pé téèyàn bá ṣiṣẹ́ tí ò bá jó tún gbà, Èèyàn ní gbádùn, èèyàn gan ò ní gbádùn iṣẹ́ tó ṣe.
Not campaign.
All work without play make a dull boy. So yẹn normal thing ni. Ṣùgbọ́n lọ́jọ́ ìdìbò, ẹ jẹ́ kí gbogbo wa padà, ká dá ọkàn wa padà sójú kan wípé ibi tá a fọ̀rọ̀ sí, ẹ má jẹ́ kọ́rọ̀ òye tó bá di 2027. Lọ́jọ́ ìdìbò yẹn, kó tó dago 11 àárọ̀, ẹ fi ìbò yín sọ̀rọ̀. Ẹ jẹ́ káwọn olóṣèlú yẹn ó mọ̀ pé ojú yín ti là o, ẹ dẹ̀ ti gbọ́n. Ẹni tó jẹ́ mẹ̀kúnnù bíi titi yín, ẹni tó jẹ́ pé kógan tó wà ní ipò tó wà lénìí, tálíkà lòun náà. Oríyọmí Hamzat ló lè ṣe o. Ẹ má tẹ̀lé nu o, ẹ má gbọ́ gbogbo àṣírí Oríyọmí ti tú o. Ọ̀nà láti deceive ẹ̀yẹn tẹ wà nípínlẹ̀ Ọ̀yọ́.
Distraction ni.
Ṣé ẹ̀dẹ̀ rí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo Òkè Ògùn ní gbogbo Ìbàràpá ní Ọ̀yọ́, Ìbàdàn àti gbogbo ibikíbi tó bá ti jẹ́ pé orígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ ká mọ̀ pé ojú yín ti là. Lọ́jọ́ ìdìbò, Oríyọmí Hamzat òun ni kẹ́ ẹ dìbò yín fún. Ẹ jẹ́ kí story yẹn ó change. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àṣé àwọn mẹ̀kúnnù mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Ẹ jẹ́ ká mọ̀ pé àṣẹ ti gbọ́n. Ìdìbò yẹn bó ṣe máa jẹ́ nìyẹn o. Oríyọmí Hamzat ní kẹ́ ẹ dìbò fún o.
Well, n tèmi ṣá mọ̀ ní wípé, n tèmi mọ̀ ò ní wípé it is very very possible that Oríyọmí Hamzat ó máa wọlé ìdìbò 2027. Ẹ kò mọ̀ kankan pa politics, kò tí ì débẹ̀ rí, kò mean. Ṣé rí, mo sọ wọn kan lánàá, mo ní ní Cyprus, ó ní olóṣèlú kan, Phidias, not olóṣèlú gan sef, he is a YouTuber, he happens to be a YouTuber.
Ó kàn ní pé kóun kàn wọnú politics, kó lọ ṣe, is it senate or something like that, European kìíní, kó represent country wọn. Ǹjẹ́ bí pé òun ló wọlé, ó na gbogbo àwọn yòókù yẹn dànù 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 ni, because ojú àwọn èèyàn ti ṣí. Now ẹnìkan wá reply lábẹ́ comment section, ó ní wípé it's this is not that is not Nigerian politics. Nigerian politics is different. A lè change ẹ̀. Anything can change. See, anything can happen. Mo ṣe láì bó ṣe ń pè wọ́n ní pé wọ́n ní concert ní láti pé kì í ṣe campaign làwọn tó wá ṣe. Mr. Quadri funny gan ṣá. Ẹ wo, ẹ bá mi ṣe opinion yín. Ẹ mo rò pé ẹ ti máa subscribe sí channel yìí. Ẹ má lọ láì subscribe. Ẹ bá wa fẹ́ràn fídíò yìí náà, ẹ dẹ̀ share, ẹ pín lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n fáwọn tó bá yẹ kó rí fọ́nrán yìí. Ṣé ń gbádùn mi báyẹn? Ṣe rí ọ̀rọ̀ ti Lateef Adédìméjì àti wọ́n pè pé orúkọ kinní kan, ó wù mí láti sọ̀rọ̀ bọ̀, mo mọ̀ pé ẹ̀yin èèyàn tẹ́ ń wo fọ́nrán yìí, ẹ ti ṣe justice lábala àríwísí. Ọ̀rọ̀ wo lèmi wá fẹ́ sọ? Ẹ fi mí lẹ́jàre. Then lórí ọ̀rọ̀ Funny Thinker, Baba Aládò kinní kan, I mean, thank God that Funny Thinker wọn ò sọ̀rọ̀ mọ́ recently, and I'm so happy. I'm so happy that that is happening presently. Thank God for that. Then appointment. Well, that's all I've got for you guys in this video. Ẹ ṣé gan. Thank you. See you in the next one.